Well, as you can see, lára àwọn oko ẹrú tó fi kó wa débí báyìí, we keep one Nigeria. After years of slavery, you still want to be slaves in Nigeria, right? Let me come and show you this one. Ẹ jẹ́ kí n wá fi hàn yín níbí báyìí. When we tell you that that country has killed so many people in conjunction with Great Britain, you will never want to believe it. But let's read this up quickly. Let's read this up. So I'm going to read it. If these stones could speak, they could tell part of the story of Liverpool's involvement in the transatlantic slave trade. Most of the people for waterfront and the docks have changed dramatically since the time of the slave trade. The two dry docks in the front of you are the oldest surviving docks in Liverpool. Slave ships were repaired here from the 1750s until the abolition of the slave trade in 1807. Although merchants in Bristol, London took part, it was the ship owners and the merchants of Liverpool who dominated the slave trade from 1740 until its end. They profited greatly from the trade between 1700 and 1807. Liverpool merchants organized more than 5,000 voyages. Their ships carried nearly a million and a half Africans to slave in Americans. The dry docks, sometimes known as the graving docks, were built in 1756 and 1765 to 1769. They were rebuilt and deepened in 1829, but have remained unaltered ever since. So àwọn ship tí ẹ̀ ń rí yẹn méjèèjì yẹn, right, eléyìí àti èyí tó wà níbẹ̀ yẹn, bó ṣe sọ fún wa níbí báyìí, right, pé lára àwọn ship tí the two dry dock, ìwọ tó ń wò mí, tá à ń sọ fún ẹ pé a ti ṣoko ẹrú for years láti 1807, a tún wá ń ṣoko ẹrú ní 2100, 24th century, ní 2021. Ó dẹ̀ sì fẹ́ ní ká máa ṣe Nàìjíríà. Lára àwọn ọkọ̀ bẹ̀m̀bẹ̀m tó fi kọ́ àwọn bàbá bàbá wa lẹ́rú nìyẹn. Omi èèyàn tó kó lẹ́rú kò lóǹkà, kò lóǹkà rárá. Ìyẹn la ṣe ń sọ fún wa pé ẹ jẹ́ ká pín ká kúrò nínú ìlú jágbajàgba. Èní ní 10th of September 2021. Koiki Media, bringing the world closer to your doorsteps. And right there is the Museum of Liverpool.